Fún àwọn 165 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga ọ̀hún, èyí jẹ́ ìgbésẹ̀ sí ipò gíga síwájú sí i láti lè ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ẹni tó ti ń lọ sókè àgbà. Ọ̀gá àgbà àjọ NSCDC ní ìpínlẹ̀ Ògùn àti àwọn aṣojú àwọn aṣọ elétò ààbò mìíràn tó kù ni wọ́n gba àwọn nímọ̀ràn wípé kí wọ́n rí ipò tí wọ́n wà náà gẹ́gẹ́ bí ojúṣe láti túbọ̀ sa ipá wọn fún ìgbéga àjọ náà. Àwọn tí wọ́n gba ìgbéga ọ̀hún, èyí tí alukoro àjọ NSCDC ní ìpínlẹ̀ Ògùn, Dike Ogbonnaya, wà lára wọn, ni wọ́n sọ pé àwọn rí ìgbéga náà gẹ́gẹ́ bí ìpèníjà fún ojúṣe tí ó tún ga sí i.
Mo mọ̀ wípé ó túmọ̀ sí pé a máa nílò láti ṣiṣẹ́ sí i, àwọn ojúṣe wa tún ti pọ̀ sí i. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ìpele tí mo wà tẹ́lẹ̀ ìkẹsàn-án fún bí ọdún 9 bẹ́ẹ̀, ó dẹ̀ fi hàn ìfẹ́ tí adarí wa pátápátá tá a mọ̀ sí Commander General l'Àbújá tó ní sí àwọn òṣìṣẹ́ láti rí i pé wọ́n gbé wọn láti ipò kan sí ìmíì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ṣèlérí pé màá túbọ̀ máa sapá mi láti máa ṣe dáadáa sí i.
Ó sì tún gbé àwọn iṣẹ́ ńlá, ojúṣe ńlá, ó gbé lé wọn ní èjìká. Gẹ́gẹ́ bí èjìká bá ṣe ń ga lójúṣe ṣe máa máa ga. So àwọn ojúṣe yìí nípa dídarí èèyàn púpọ̀ ju bá ṣe ń darí tẹ́lẹ̀ lọ, nípa fífọkànsìn, nípa fífọkàntán nínú iṣẹ́ yìí, àti nípa gbígbé ògo Nàìjíríà ga níbikíbi tá a bá wà.
Wọ́n wá ṣe ìlérí wípé ìgbéga ọ̀hún àwọn yóò ṣe àmúlò rẹ̀ fún ìgbésókè àjọ elétò ààbò àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.